Mo kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ló ń dé sójú ìwòran yín. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Iléeṣẹ́ ọlọ́pàá ní olúùlú ilẹ̀ wa Nàìjíríà, Àbújá, ti rọ́wọ́ tó arákùnrin kan tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó ń ṣe kátàkárà ẹ̀yà ara ènìyàn. Nuru Ezra tó ń gbé ní abúlé Gòsà Kìpìkìpì Lùgbé ni wọ́n rọ́wọ́ tó pẹ̀lú eegun ara ènìyàn ní ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún tá a wà yìí ní dédé aago 9 àṣálẹ́ pẹ̀lú ikọ̀ iléeṣẹ́ ọlọ́pàá Ìdó. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, Ezra ni wọ́n rọ́wọ́ tó pẹ̀lú ẹ̀yà ara ènìyàn nígbà tí ó ń gbìyànjú àti ta àwọn ẹ̀yà ara náà ní 600,000. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá, SP Josephine Adeh, fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni àwọn ti rọ́wọ́ tó arákùnrin náà, tí ó sì rọ gbogbo àwọn olùgbé ìlú náà láti wà lójúfò kí wọ́n má sì ṣe dákẹ́ tí wọ́n bá kẹ́ẹ́fín ohunkóhun tí wọ́n fura sí. Afurasí náà, Nuhu Ezra, sọ wípé inú igbó ni òun ti rí gbogbo àwọn eegun ènìyàn náà nígbà tí òun ń dọdẹ ní Kùjé, tí òun sì fẹ́ẹ́ tà á ní 600,000. Alámòójútó iléeṣẹ́ ọlọ́pàá Àbújá, Bennett Igwe, ti pa á láṣẹ wípé ìwádìí tó yẹ yóò wáyé lórí ìṣẹ̀lẹ̀ náà, tí ó sì sọ ọ́ di mímọ̀ wípé àwọn tí wọ́n lọ́wọ́ sí títà àti rírà ẹ̀yà ara àti egungun ènìyàn náà ni yóò fimú kó àtà òfin, pẹ̀lú ìdánilójú fún àwọn aráàlú wípé ohunkóhun kò ní dí ààbò wọn lọ́wọ́. Ikọ̀ elétò ààbò ọdẹ Nàìjíríà àti aṣọ́gbó ti rọ́wọ́ tó àwọn ọmọdékùnrin méje, Jẹ̀lílì àti Babátúndé, fún jíjí high tension cable ní abúlé Àrólà, Ẹdẹ, ìpínlẹ̀ Ọ̀ṣun. Òṣìṣẹ́ elétò ààbò kan tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ sọ ọ́ di mímọ̀ ní Ọjọ́rùú wípé àwọn rọ́wọ́ tó àwọn ọmọdé méjì náà ní déédé aago 3:30 ọ̀sán nínú igbó abúlé Àrólà ní ọjọ́ Ìṣẹ́gun. Ẹni tó bá ikọ̀ akọ̀ròyìn sọ̀rọ̀ tó fi orúkọ ara rẹ̀ pamọ́ náà sọ wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò ọdẹ ti ń dọdẹ àwọn afurasí ní agbègbè náà tipẹ́ kó tóó di pé ọwọ́ tó àwọn oníṣẹ́ ibi náà. Àwọn ọ̀dọ́mọkùnrin méjèèjì náà ni wọ́n jẹ́ ọmọ 19, 19 years, tí wọ́n sì ti kó wọn fún ikọ̀ elétò ààbò ààbò ara ẹni láàbò ìlú NSCDC fún ìwádìí síwájú sí i. Alūkkóró fún iléeṣẹ́ àjọ elétò ààbò ààbò ara ẹni láàbò ìlú NSCDC ìpínlẹ̀ Ọ̀ṣun, Kẹ́hìndé Adeleke, ní àwọn afurasí náà ti wà ní àkàtà àwọn tí ìwádìí sì ń tẹ̀ síwájú nípa wọn. Ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun eléyìí tó fìdí kalẹ̀ sí Ilé-Ifẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ti ní kí wọ́n lọ́ọ́ rèé yẹgi fún àwọn arákùnrin mẹ́ta kan lórí ìṣekúpa ẹnìkan, Mukaila Adébáyọ̀, lákòókò ìdígunjalè ní ìlú Òṣogbo, olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta ní Jelil Kareem eléyìí tó ń ta àgbo, Olùdáyọ̀ Olùdélé ọlọ́kadà àti Muiwa Awódèjì tó jẹ́ electrician. Gẹ́gẹ́ bí ikọ̀ akọ̀ròyìn ṣe gbọ́ wípé àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta náà ní ọjọ́ 28 oṣù kínní ọdún 2020 ní agbègbè Ọmọ West nílùú Òṣogbo ni wọ́n pa ìmọ̀ pọ̀ láti digun ja Adébáyọ̀ lólè pẹ̀lú ẹ̀rọ ìléwọ́ ọwọ́ rẹ̀ àti àwọn dúkìá rẹ̀ mìíràn kí wọ́n tóó pa á, eléyìí tí ó tako ìwé òfin ìwà ọ̀daràn ti ọdún 2002 ìpínlẹ̀ Ọ̀ṣun. Lákòókò tí wọ́n ń ṣe ìgbẹ́jọ́ wọn lọ́wọ́ ni wọ́n wọ́ arákùnrin kan tí ó ń ṣiṣẹ́ fọ̀kànáísà, Buliaminu Anífowóṣe, tuurutu pẹ̀lú wọn lọ sí ilé-ẹjọ́ pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà lórí wípé òun ló ra recharge card tí wọ́n jí lọ́wọ́ Adébáyọ̀ lẹ́yìn tí wọ́n yìnbọn pa á. Adájọ́ Adédàpọ̀ Adéníjì nínú ìjẹ́jọ́ rẹ̀ sọ wípé pẹ̀lú gbogbo atótónu àwọn agbẹjọ́rò àti ẹ̀rí tí ó fi hàn wípé àwọn olùjẹ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta náà jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn àti ìdígunjalè, ilé-ẹjọ́ yìí pa á láṣẹ pé kí wọ́n lọ́ọ́ rèé yẹgi fún ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta títí tí ẹ̀mí yóò fi bọ́ lẹ́nu yín, Kareem, Olùdélé àti Awódèjì, tí ó sì tú Anífowóṣe sílẹ̀ kó máa lọ sí ilé rẹ̀ lálàáfíà. Ìròyìn ò ní jù báyìí lọ fún tàkókò yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń wo ìkànnì Olórí Ẹwà Dé YouTube. Ẹ̀yin náà bá mi subscribe sórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ ṣé o, ó dìgbà kan náà.